Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni, Still on the Matter. Yorùbá Nation la fẹ́. Yorùbá ló lè ṣe o, nítorí pé as far as this country is concerned, no place wey go give us comfort zone apart from Yorùbá. Kò sí ohun tó tún lè fún wa ní ìfọ̀kànbalẹ̀ ju Yorùbá Nation wa yìí náà lọ. Ẹ̀yin ènìyàn mi, ogun ti dé o. Àwọn wo ló tún ṣígun wọ̀lú? Àwọn Fúlàní, wọ́n tún ti gbọ̀nà mìíràn yọ sí wa báyìí o. Wọ́n ti gbọ̀nà mìíràn yọ o. Ìyẹn ni epo rọ̀bì. Ẹ̀yin ènìyàn mi, mo kí níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi. Ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ó tún ti ṣẹlẹ̀ o, ẹ̀yin ènìyàn. Àmọ́ Fúlàní tún ti dé o. Ṣe ni wọ́n tún ti gbọ̀nà mìíràn yọ sí wa. Ọ̀nà tó tún gbà wá yìí, ọ̀nà tó yanilẹ́nu ni. Gbogbo àwọn ọ̀nà tí Fúlàní ń gbà pé ká má tiẹ̀ lè jẹ lórílẹ̀‐èdè tàbí pé ká má lè rí mu lórílẹ̀‐èdè àti epo gbígbé ni wọ́n kó jáde báyìí o. Wọ́n ti fi à ń pààyàn lẹ̀ ní báyìí. Epo rọ̀bì ni wọ́n mú níṣẹ́ ṣíṣe. Ó mà ga o. Nigeria in most borders communities on a daily basis. Nigeria in most border community on a daily basis, ibẹ̀ ni wọ́n ti ń smuggling epo jáde. Ìyẹn epo petrol. That's petrol. Hey, ó mà ga o. Ìyẹn Nigeria in most border community on a daily basis. That's where they are using to smuggling petroleum to the neighboring community for foreign exchange. Yay! So nígbà tí wọ́n rí wípé owó ti Nàìjíríà kò ní value mọ́, kò láyẹ̀sí mọ́ ní báyìí, ẹ wá wò, wọ́n wá smuggling epo pẹtiró fún foreign exchange lásán, epo pẹtiró fún foreign exchange. Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí i pé àwọn arábì wọ́n tún ti gbọ̀nà mìíràn yọ? Wọ́n tún ti gbọ̀nà mìíràn yọ báyìí. Ọ̀nà tó tún gbà yọ ni pé wọ́n smuggling epo petrol just for foreign exchange. Hey, ó ga o. Nítorí kí wọ́n bá lè gba owó, nítorí owó Nàìjíríà kò ní value mọ́ rárá. Wọ́n rí i pé owó Nàìjíríà ti bàjẹ́. So ìdí nìyí tó fi wá jẹ́ wípé wọ́n wá ń gbé gba ọ̀nà bòmíràn. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láti ọjọ́ Ajé wípé ogun ni láti gbé epo lọ, ogun ni láti ra epo, kò sí epo lórílẹ̀‐èdè. Kí ló dé tó jẹ́ wípé nǹkan tá a ní ló tún fìyà ń jẹ wá? Ẹ̀yin ènìyàn mi, kí ló dé wáyé tó fi jẹ́ pé nǹkan táwa ní fúnra ara wa ni o, nǹkan tó jẹ́ pé àwa la ní, ilẹ̀ wa ló ti mú o, òun yìí náà ló tún wá ń fi ìyà jẹ wá? Ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ rí wípé tí a ò bá dẹ́kun ìwà yìí, àwọn aráabí yìí wọn ò ní sinmi tó. Àwọn aráàlú wọn ò rí epo rà. Ẹ̀yin dẹ̀ ń smuggle epo jáde kúrò lórílẹ̀‐èdè just because of what? Ní in return or in exchange of foreign currency. Ará ìlú ń jẹ̀yẹ epo, àti ọlọ́kadà o, àti onímọ́tò o, àti oníkórópè o, àti onímárúwá o. Wọ́n ń tò sí ilé epo, síbẹ̀ síbẹ̀ wọn ò rí epo rà. Ó mà ga o. Ọ̀rọ̀ yìí mà tún ṣe kí ni, ó tún ti wá bẹ́yìn yọ báyìí. Ṣé àwọn Fúlàní sọ pé àwọn ò ní gbọ́ ni? Àwa náà ò ní gbà. In as much as possible, àwa náà ò ní gbà. Ẹ wá wo àwọn tí ọwọ́ tẹ̀, ìyẹn àwọn tí ọwọ́ ti bà. Ọwọ́ ti tẹ̀ wọ́n. Àwọn tí wọ́n ń gbé epo jáde kúrò ní orílẹ̀-èdè yìí, ọwọ́ ti tẹ̀ wọ́n o. Gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí pátápátá ni ọwọ́ ti ń tẹ̀. Ẹ̀yin ènìyàn mi, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ni o. Kò sí ẹlòmíràn bí kò ṣe wípé àwọn Fúlàní ni, nítorí pé ọ̀gá custom jẹ́ kó yé wa wípé ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá yẹn, àti Kebbi o, àti Sokoto o, àti Kaduna o, àti Kano o, Gbogbo ibẹ̀ ni àwọn ti rí wọn, gbogbo border yẹn ni wọ́n ti ń kó epo yìí jáde, débi wípé wọn ò wá ṣe kí ni, wọn ò wá fi bò mọ́. Níbo lọ́dẹ̀ ń kó epo yìí lọ? Bí wọ́n ṣe ń kó lọ sí Niger ni wọ́n kó lọ sí Cameroon in exchange of currency. Ibi mẹ́ta ni wọ́n ti operate tí ọwọ́ sì tẹ̀ wọ́n. Àkọ́kọ́ ní Ìmẹ̀kọ, ẹlẹ́ẹ̀kejì ní Owódé àti Ìjọ. Ibẹ̀ ni ọwọ́ ti tẹ̀ wọ́n o, tí ọwọ́ ti bà wọ́n. Gbogbo àwọn àgbègbè yìí ni wọ́n ti ń kó epo jáde. Àwọn ọkọ̀ tí àwọn ènìyàn kò lè fura sí rárá rárá, àwọn ọkọ̀ táyé ẹ̀ ti ta, tí wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ò lè rí, wọn ò lè suspect, àwọn ọkọ̀ yìí ni wọ́n ń lò tí wọ́n fi ń gbé epo yìí lọ, just because of what? In exchange of foreign currency, just because of foreign exchange. Ẹ wá gbọ́, àwọn ọkọ̀ táwọn èèyàn ò lè fura sí yìí ni wọ́n lò, wọ́n fi ń kó epo yìí lọ sí Benin. Benin ni wọ́n ń kó lọ àti Ghana. Àwa tá a lè po yìí gan, ìyà dẹ̀ ń jẹ wá lórílẹ̀‐èdè. Àwọn Fúlàní ni wọ́n ṣe iṣẹ́ yìí o. Ẹ̀yin ènìyàn mi, ẹ ṣe rí ìdí tá a fi ní gbọ́, tá a fi ní gbà, ìdí tá a fi sọ wípé alùbàtà kò kí ń dárin nìyẹn. Ipò tó gẹ́ èyí táwọn Fúlàní fìyà jẹ wá ti tó. Wọ́n máa wọlé, wọ́n máa kó tòmátò, wọ́n máa kó iṣu àti àgbàdo àti ẹ̀gẹ́, ìyàtọ̀ sí màálù wọn tó ń dà sí orí oko, ìyẹn kó jẹ oko. Ní báyìí, epo ni wọ́n tún kó báyìí. Ọwọ́ bà àwọn mẹ́sàn-án àti ọkọ̀ mẹ́sàn-án wọn. Ọwọ́ bà wọ́n, àwọn mẹ́sàn-án àti ọkọ̀ mẹ́sàn-án wọn ni wọ́n fi ń kó epo lọ, tí ó dẹ̀ jẹ́ pé nínú ọkọ̀ kọ̀ọ̀kan yìí, nínú ọkọ̀ yìí, gbogbo nǹkan tí wọ́n rí is 18,750 litres of petrol. Hey, hey. 18,750 litres of petrol yìí, ìyẹn wọ̀ tí ₦113.2 million ni wọ́n gbà lọ́wọ́ wọn o, ìyẹn epo tí wọ́n gbà, and which is 750 kegs of petrol ni wọ́n gbà ní ọwọ́ wọn. Ó ga o. Ẹ tún wo ọ̀nà burúkú táwọn olórí burúkú yìí tún ń gbà tí wọ́n tún fi ń kó wa lẹ́rú. Ẹ̀yin ènìyàn mi, olóyè ọlọ́lá jùlọ Chief Sunday Igboho, ẹ wo, a ò ní dákẹ́ àfi ìgbà tí a bá ṣàṣeyọrí kínní. Ìyà yìí ti pọ̀ jù. Ẹ̀yin ènìyàn mi, ẹ máa bá mi lọ. Ọ̀nà yìí ni wọ́n gbà tí wọ́n fi ń kó epo jáde o ní ilẹ̀ Yorùbá. Ó ga o. Àwọn èrò wọ́n á tò sí ilé epo, síbẹ̀ wọn ò ní rí epo rà, ṣùgbọ́n àwọn olórí burúkú yìí, àwọn aláyébàjẹ́ yìí dẹ̀ ń jókòó, wọ́n dẹ̀ ń kó epo wa débi wípé wọ́n lọ fi ń ṣe in exchange of rate, foreign currency. Ha, ẹ̀yin ènìyàn mi, in as much as possible, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ jẹ́ kó go viral wípé Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá ló lè ṣe o, kò sí ọ̀nà mìíràn bí kò ṣe Yorùbá Nation. In as much as possible, subscribe to it, share to it, let it go viral. It is still Yorùbá, no retreat, no surrender. Ẹ̀yin ènìyàn mi, a ò ní ìdí jù báyìí lọ, nítorí a kì í ṣọ̀rọ̀ èrò káyọ̀ ilé làbọ̀ sí mi oko tó. Share to it, like to it. Until this channel next time, we using this opportunity to tell you that ó dàbọ̀.